A kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́. Bí ẹ ṣe ń wò wá, ojú tẹ́ ń fi ń wò wá yẹn, ojú yín ò ní fọ́, ìdààmú ò sì ní dé bá yín. Bákan náà ni a lo àkókò yìí láti kí bàbá wa nínú Olúwa, Right Reverend F.O. Babátúnjí, fún oore ọ̀fẹ́ àti àǹfààní èyí tí wọ́n fi fún wa, tí wọ́n sì ń bá wa ṣe agbátẹrù ètò yìí. Oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi wọ́n sílẹ̀.
Àmín.
Ẹ̀yin ará nínú Olúwa, bí ẹ ṣe ń wò ó, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa like ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ògo Ọlọ́run alààyè yóò sì túbọ̀ máa farahàn lórí ayé yín.
Àmín.
Òní jẹ́ ọjọ́bọ̀, orí ọ̀rọ̀ wa, wọ́n de Jésù. Ibi kíkà wa, Jòhánù orí 18, bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ 12. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a gbé ọ ga, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ àti àǹfààní tó fi fún wa láti rí ọjọ́ tòní. Olúwa, gbọpẹ́ kí o gba ìyìn wa.
Àmín.
Bí a ṣe ń lọ nínú ọ̀rọ̀ rẹ, Olúwa jọ̀wọ́ jàre bá wa sọ̀rọ̀.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín.
Jòhánù orí 18, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 12. Nígbà náà ni ẹgbẹ́ ọmọ ogun àti olórí ẹ̀ṣọ́ àti àwọn oníṣẹ́ àwọn Júù mú Jésù, wọ́n sì dè é. Wọ́n kọ́ fà á lọ sọ́dọ̀ Anna, nítorí òun ní ṣe àna Kéfà, ẹni tí í ṣe olórí àlùfáà ní ọdún náà. Kéfà sáà ní í ṣe ẹni tí ó ti bá àwọn Júù gbìmọ̀ pé ó ṣàǹfààní kí ẹnìkan kú fún àwọn ènìyàn. Símónì Pétérù sì ń tọ Jésù lẹ́yìn àti ọmọ ẹ̀yìn mìíràn kan. Ọmọ ẹ̀yìn yìí náà jẹ́ ẹni mímọ̀ fún olórí àlùfáà. Ó sì bá Jésù wọ ààfin olórí àlùfáà lọ. Ṣùgbọ́n Pétérù dúró ní ẹnu ọ̀nà lóde. Nígbà náà ni ọmọ ẹ̀yìn mìíràn nì tí í ṣe ẹni mímọ̀ fún olórí àlùfáà, ó jáde lọ, ó sì bá olùṣọ́nà sọ ọ́, ó sì mú Pétérù wọlé. Nígbà náà ni ọmọbìnrin náà tí ń ṣọ́ ẹnu ọ̀nà wí fún Pétérù pé, ìwọ pẹ̀lú ha ṣe ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn ọkùnrin yìí bí? Òun wí pé, èmi kọ́. Àwọn ọmọ ọ̀dọ̀ àti àwọn oníṣẹ́ sì dúró níbẹ̀, àwọn ẹni tí ó ti dáná ẹ̀yìn iná nítorí òtútù mú wọn, wọ́n sì ń yáná. Pétérù sì dúró pẹ̀lú wọn, ó ń yáná. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, ọ̀rọ̀ tí à ń bára wa jíròrò lórí lówùúrọ̀ ilé a pè ní wọ́n de Jésù. Wọ́n sì dè é. Nínú ìhìnrere yìí nìkan ni a rí àkọsílẹ̀ ìjìyà Kristi yìí. Lójú kan náà tí wọ́n mú un, wọ́n sì dè é, wọ́n kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí i lọ́wọ́. A ṣáà wí pé wọ́n fi ìbínú dè é débi pé ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí í dà ní ìka ọwọ́ rẹ̀. Nígbà tí wọ́n sì so ọwọ́ rẹ̀ mọ́ ẹ̀yìn rẹ̀, wọ́n tún so ẹ̀wọ̀n irin mọ́ ọrùn rẹ̀, èyí tí wọ́n ń lò láti fà á kiri. Ìdí márùn-ún ni wọ́n fi dè é ní wọ̀nyí. Alákọ̀ọ́kọ́, kí wọ́n lè fìyà jẹ ẹ́, kí ó lè wà nínú ìrora. Ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n lè yẹ̀yẹ́ rẹ̀, kí wọ́n sì dojú tì í. Ìkẹta, wọ́n dè é bí wọ́n ti máa ń de àwọn ẹrú, bí ó tilẹ̀ jẹ́ pé a bí i ní òmìnira. Ìdí kẹrin, kí ó má bàa lè sá lọ. Àti ìdí karùn-ún, wọ́n dè é gẹ́gẹ́ bí ẹni tí a ti dá lẹ́bi nítorí wọ́n ti pinnu láti dájọ́ ikú fún un. Ìdè Kristi ní ìtumọ̀ pàtàkì púpọ̀, ó sì jẹ́ ohun ìjìnlẹ̀. Kí wọ́n tó dè é, ó ti di ara rẹ̀ nípa gbígbà láti jẹ́ alárinà àti fi okùn àìṣedéédéé wa dè wá pẹ̀lú àjàgà àwọn ìrékọjá wa. A sọ Kristi di ẹ̀ṣẹ̀ fún wa láti gbà wá là kúrò nínú àwọn ìdè wọn nì. Òun tìkára rẹ̀ fi ara rẹ̀ sílẹ̀ fún dídè nítorí wa. Nípasẹ̀ ìdè rẹ̀ ni a ní òmìnira wa. Àhámọ́ rẹ̀ ló fi ààyè gbà wá. Báyìí ni ọmọ sọ wá di òmìnira. Ìwọ̀nyí jẹ́ kí Paul àti Sílà lè kọrin nínú àhámọ́. Èyí ni ó mú kí Ignatius, ọ̀kan lára àwọn adarí ìjọ àkọ́kọ́, pé ìdè rẹ̀ fún Kristi Ní píálì ti ẹ̀mí. Ará nínú Olúwa, wọ́n de Kristi. Ó pera rẹ̀ lọ́mọ lẹ́yìn Kristi. Ǹjẹ́ o tiẹ̀ tí jìyà bí Kristi ti jìyà yìí rí? Òótọ́, Kristi jìyà kí àwa má bàa jìyà. A de Kristi kí àwa lè wà lómìnira. Ṣùgbọ́n kí làwa fi fún padà? A de Jésù, ṣùgbọ́n fúnra wa a tún de Jésù lẹ́ẹ̀kejì, à ń dè é. Ọ̀nà wo la ń gbà de Jésù Kristi lákòókò yìí? Nípa ìhùwàsí àìgbọràn wa, ìwà àìṣòótọ́, ìwà oríṣiríṣi tí ò lè jẹ́ ká pe èèyàn ní ọmọlẹ́yìn Kristi. Àwọn ìwà burúkú tó pọ̀ gbáà tó jẹ́ wípé tá a bá gbọ́ rẹ̀ láàrin àwọn onígbàgbọ́, ó yẹ ká dọwọ́ bojú. Wọ́n la de Kristi bá a ṣe máa ń di ẹrú.
Ẹrú.
Jésù kì í ṣẹrú, ọmọ Ọlọ́run ni. A de Jésù ká bàa lè fi ṣẹlẹ́yà. Ṣé ìwọ náà máa fi Kristi ṣẹlẹ́yà lákòókò bá ṣe mọ́? Ǹjẹ́ ìwà rẹ ò ti jẹ́ ká máa fi gbogbo onígbàgbọ́ ká fi máa ṣe ẹlẹ́yà? Pé ò rí àwọn tó pera wọn ní Kìrìsìtẹ́nì nù. Kí ni nǹkan tó ń ṣe nírú àkókò báyìí tó mú ká tó máa tún Jésù dè nípa ìhùwàsí rẹ̀? Àárọ̀ lówùúrọ̀ yìí, ṣetán láti fi sílẹ̀. Má jẹ́ kí ìdè Jésù, má jẹ́ kó já sásán lórí rẹ̀. Ká má bàa dè ọ́ la ṣe de Jésù. Jésù jìyà kí èmi àti rẹ kó má bàa jìyà. Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́ bó ṣe ń gbé ìgbésẹ̀ láti ṣàtúnṣe kúrò nínú àwọn ìwà burúkú tó ń mú ká tún de Jésù lẹ́ẹ̀kan sí i nítorí ìwà rẹ̀.
A ó rí i pé gẹ́gẹ́ bí àlùfáà ṣe sọ fún wa pé wọ́n de Jésù. Ìdí pàtàkì tá a fi de Jésù òun ni nítorí tèmi àti ti tìrẹ. A de Jésù kí a má bàa de ìwọ náà. Ó jìyà nítorí ti tèmi àti tìrẹ kí ìwọ àti èmi ká má bàa jìyà mọ́. Ìdè rẹ̀ kò sì yẹ kó jẹ́ asán o. Tí ènìyàn bá ń dẹ́ṣẹ̀, bàbá àlùfáà, irú ẹni bẹ́ẹ̀ ó tún de Jésù lẹ́ẹ̀kejì ní o.
Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bá a ti sọ.
Bí ènìyàn bá jẹ́ ọ̀mùtí para, irú ẹni bẹ́ẹ̀ ó tún de Jésù Kristi lẹ́ẹ̀kejì ní o.
Torí wípé nígbà tí èèyàn bá mutí para, yóò hùwà ẹlẹ́yà.
Bẹ́ẹ̀ni.
Jésù wọ́n fi ṣẹlẹ́yà.
Bẹ́ẹ̀ni.
Torí pé wọ́n dè, wọ́n fi okùn irin, wọ́n fi ń fà á kiri. Wọ́n ní kán lè fi ṣẹlẹ́yà.
Láti fi ṣẹlẹ́yà.
Ṣé wá yẹ kí Kìrìsìtẹ́nì torí pé Jésù àti fi ṣẹlẹ́yà kí àwa má bàa jẹ́ ẹlẹ́yà, kó tún wá mu ọtí kan tó máa fi ṣẹlẹ́yà?
A ó rí i pé irú àwọn ènìyàn bẹ́ẹ̀ wọ́n lè sùn sí ẹsẹ̀ títì nígbà mìíràn. Ẹlòmíràn gan ó lè ní kànga yìí kò jìn, á ní kòtò ni. Ó lè ṣe kí ni? Ó lè bẹ́ sínú ẹ̀, á kàn para rẹ̀ dànù. Ará nínú Olúwa, ìwọ tó ń wò wá lákòókò yìí, bó ń ṣe ń wò wá yẹn, má de Jésù Kristi lẹ́ẹ̀kejì o. Ìwọ náà yẹra kúrò nínú àwọn ìwà àgbèrè, àwọn bí olóṣó, àwọn tó yẹ pé wọ́n kàn ń jáde kiri, wọ́n ń hùwà àìtọ́. Ìwọ náà máa hùwà àìtọ́ mọ́, má de Jésù Kristi lẹ́ẹ̀kejì. Wọ́n wá gbà ládùúrà fún ọ, ò ní lọ sí inú ìdè ayérayé.
Àmín.
Tí ènìyàn bá fẹ́ lọ sí inú ìdè ayérayé, irú ẹni bẹ́ẹ̀ ó yẹ kó gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀. Tó o bá ti gbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, ìgbà yẹn o ní òmìnira, o ní àǹfààní, o ní oore ọ̀fẹ́ láti yan fáńdá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n tó o bá sí nínú Kristi, irú ẹni bẹ́ẹ̀ sì tún wà nínú ìdè. Má fi ara rẹ sí inú ìdè mọ́, arákùnrin àti arábìnrin, nítorí pé ọ̀la lè pẹ́ jù fún ọ. Ronú pìwàdà.
Ẹ ṣé.
Yes, sir.
Ní ìparí, gẹ́gẹ́ bá a ti sọ, yí padà kí o má ṣe di ẹni ìdè ní ọjọ́ ọ̀la. Mo sì gbà ládùúrà fún ọ, o ò ní di ẹni ìdè torí Kristi ti di òmìnira fún ọ.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, a dúpẹ́ nítorí pé ẹ di ẹ̀ṣẹ̀ kí àwa kí ó lè bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. A gbà ládùúrà, Olúwa, fún dídi ẹ̀ṣẹ̀ fún wa kí a lè di òmìnira. Ẹ jẹ́ ká ní òmìnira ní tòótọ́.
Àmín Jésù.
Fún àwọn ènìyàn yín gbogbo wọ̀nyí tó ń pinnu ní ọkàn wọn láti yí padà nítòótọ́ sí yín, Olúwa, ẹ ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Òmìnira tẹ́ ẹ ti fún wa, ẹ jẹ́ kó jẹ́ àjẹmọ́nú fún wa.
Àmín Jésù Kristi.
A dúpẹ́ Ọlọ́run torí pé ẹ ti gbọ́.
Ẹ ṣé o bàbá.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún wa.